Àwọn alága ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers, NURTW, ní ilẹ̀ Yorùbá tí wọ́n ń pè ní South West, wọ́n mà ti sọ̀rọ̀ lóhùn kan. Wọ́n ti fi àtẹ̀jáde síta lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbo onímọ́tò orílẹ̀-èdè yìí àti ọ̀rọ̀ tí ààrẹ tẹ́lẹ̀ fún ẹgbẹ́ onímọ́tò NURTW, Alhaji Tajudeen Ìbíkúnlé Baruwa, tó ṣẹ̀ṣẹ̀ sọ ní inú ọ̀sẹ̀ tí a wà yìí. Ẹ rántí wípé ara òrokùn ara òrò ẹdìẹ nínú ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers, NURTW, lórílẹ̀‐èdè yìí láti ọdún tó kọjá, ìyẹn nínú nǹkan bí oṣù kejìlá ọdún tó kọjá ní wàhálà náà sì ti bẹ̀rẹ̀, nígbà tí àwọn ẹgbẹ́ onímọ́tò NURTW ilẹ̀ Yorùbá tán kéde gbajúgbajà onímọ́tò ìpínlẹ̀ Èkó ní Alhaji Musiliu Ayinde Akínsànyà, ẹni tó pè yàn mọ̀ sí MC Olúọmọ, gẹ́gẹ́ bí ẹni tí yóò lọ ṣe ojú ilẹ̀ Yorùbá nínú ẹgbẹ́ onímọ́tò láti ṣe ààrẹ. Ẹ sì rántí pé ilẹ̀ Yorùbá sì ní ipò ààrẹ ẹgbẹ́ onímọ́tò kan fún ọdún 4 míì, tó yẹ àwọn alága ẹgbẹ́ onímọ́tò náà ní ilẹ̀ Yorùbá tó sì fòǹtẹ̀ lu MC Olúọmọ ní olú ilé ẹgbẹ́ wọn tó wà lágbègbè ní ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun wípé Olúọmọ gan ni kó lọ ṣe ààrẹ. Eléyìí ló sọ Olúọmọ di ààrẹ, ṣùgbọ́n tí ààrẹ tẹ́lẹ̀, ìyún Alhaji Tajudeen Ìbíkúnlé Bàrúwá, tó fi arí o tó ní ṣèbáwọn ti gbé ọ̀rọ̀ lọ sí ilé ẹjọ́ pé MC Olúọmọ gbọ́dọ̀ di ààrẹ onímọ́tò, tí ilé ẹjọ́ sì ti dá òun láre lọ́nà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ pé òun Bàrúwá ni kí òun máa ṣe ààrẹ lọ. Ọ̀rọ̀ yìí ló di wàhálà, ṣùgbọ́n tí wọn kò gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ tí Bàrúwá ń sọ, tí wọ́n sì búra fún MC Olúọmọ gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ onímọ́tò NURTW. Nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ìní Bàrúwá ló pariwo síta tó kọ lẹ́tà ìta gbangba ìtàn pè ní open letter sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì jẹ́ kó di mọ̀ pé kó tètè gba àwọn o, kó yọ MC Olúọmọ kúrò ní ipò tó wà, kó sì fi òun síbẹ̀ gẹ́gẹ́ bí òfin ṣe sọ. Kódà Bàrúwá nínú lẹ́tà tó kọ, ó fẹ̀sùn kan olórí òṣìṣẹ́ Tinubu tó tún jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin kékeré tẹ́lẹ̀, ìyún Ọ̀nàrẹ́bù Fẹ́mi Gbàjàbíàmílà, pé òun ló wà lẹ́yìn MC Olúọmọ, òun ló sì ń tì lẹ́yìn láti máa tẹ òfin lójúmọ́lẹ̀. Ṣá o, nígbà tí wọ́n ń fèsì sí lẹ́tà tí Bàrúwá kọ yìí, gbogbo alága ẹgbẹ́ onímọ́tò NURTW ti ilẹ̀ Yorùbá tí wọ́n sì ń ṣẹgbẹ́ ìyún ti ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Oǹdó, wọ́n bu ẹnu àtẹ́ lu Bàrúwá. Wọ́n ló ní kàntàkàntàn, ní kòtòkòtò, oníwìkúwìí ni. Àwọn jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ tó ń sọ kò nítumọ̀. Wọ́n ní ṣèbí tẹ́lẹ̀ lọ́dún tó kọjá, ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń ké sí báyìí ló ń fẹ̀sùn kàn pé òun ló wà lẹ́yìn MC Olúọmọ tó jẹ́ kó máa tẹ òfin lójúmọ́lẹ̀. Wọ́n ní gbò tó dọdún yìí, ó tún ti yí ẹ̀bi kúrò lórí Tinubu. Tinubu tó bú tẹ́lẹ̀ ló tún lọ ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ ẹ̀, tó wá tún yí sórí Gbàjàbíàmílà tó ń fẹ̀sùn kàn án. Àwọn alága ẹgbẹ́ onímọ́tò NURTW ilẹ̀ Yorùbá wọ́n ní kẹ́nikẹ́ni má ṣe dá Bàrúwá lóhùn o. Wọ́n ní sọkúsọ pátápátá ló ń sọ. Wọ́n ní ẹni tó wà ní ipò ààrẹ tó jẹ́ pé láàrin bíi ọdún kan tó lò, gbogbo ẹgbẹ́ onímọ́tò NURTW ó ti dàrú ní ilẹ̀ Yorùbá. Ó ní ṣe ni wọ́n ń fagilé gbogbo ẹgbẹ́ onímọ́tò NURTW di tó jẹ́ pé di àsìkò yìí, ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Ọ̀yọ́ wọn ò sí nínú ẹgbẹ́ NURTW. Wọ́n wà ní kẹ́nikẹ́ni má ṣe dá Bàrúwá lóhùn o, àti pé MC Olúọmọ gan làwọn fọwọ́ sí, làwọn sì fòǹtẹ̀lù fún ipò alága onímọ́tò NURTW, fún ipò ààrẹ ẹgbẹ́ onímọ́tò NURTW lórílẹ̀‐èdè yìí. Àwọn alága ẹgbẹ́ onímọ́tò NURTW ní ilẹ̀ Yorùbá tí wọ́n fi ọ̀rọ̀ síta láti ṣe àtìlẹ́yìn fún MC Olúọmọ àti láti tako Bàrúwá, ó ní Alhaji Mustapha Adékúnlé tí gbogbo èèyàn mọ̀ sí Sego ti ìpínlẹ̀ Èkó, Alhaji Mustapha Ismail Adéwálé Yaro tọ́pọ̀ èèyàn mọ̀ sí Yaro tó jẹ́ alága ẹgbẹ́ onímọ́tò NURTW ti ìpínlẹ̀ Ògùn, Olóyè Joseph Falọpẹ́ tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Ọlọ́fọ̀ Ọ̀rọ̀ tó jẹ́ alága ti ìpínlẹ̀ Èkìtì, àti Olóyè Adémọ́lá Òdúdù tí ó jẹ́ alága ti ìpínlẹ̀.